Ranjú kalẹ̀ sí. Bàbá Tinubu, ẹ wà ń bẹ̀bí tẹ́ ranjú kalẹ̀ sí o. 20 million, 20 million, wọ́n á gba 20 million, wọ́n tún lọ fi ra irinṣẹ́ tó máa fi gbé ẹlòmíì nílẹ̀ Yorùbá. Àdèmí ẹjẹ́ adádúró àwọn àtàwọn olórí burúkú yìí ò kì í ṣe kọ̀ọ̀kan náà àjọ.
Ah, ẹ̀yin ọmọ Yorùbá, mọ̀kànmọ̀kàn ló yẹ ń kàn ó. Ẹ wo bó ṣe ń kara líbẹ̀ ló kara oko. Ẹ wo àwọn ìjọba wa yìí, àwọn olórí wa, wọn ò má rí kankan ṣe sí i. Ẹ jẹ́ ká gbára wa lẹ̀, ẹ má jẹ́ ká fojú lé àwọn ìjọba yìí. Àwọn ìjọba yìí, wọn ò rí tiwa rò mọ́. Àwọn Tinubu, àwọn president, àwọn governor, àwọn security, wọn ò má rí tiwa rò mọ́. Ẹ mọ̀ pé tí ìjọba ò bá ti fún wọn lọ́wọ́, àwọn ọlọ́pàá, àwọn sójà, wọn ò má ní ṣe kankan. Ẹ mọ̀ pé àwọn ìjọba yìí gangan ló ń gbà àwọn Fúlàní láàyè láti kàn máa pa wá. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ọmọ tán kidnap màmá ẹ̀, tán na màmá ẹ̀ nínàkúnà. Ìyá níyà tí ìyá òun ò jẹ, ìyá tó òun ò jẹ rí làwọn Fúlàní fi ń nà òun. Àwọn Fúlàní tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, Yorùbá ni wọ́n. Wọ́n dẹ̀ sọ Yorùbá jáde lẹ́nu. Àwọn tán ti pẹ́ nílẹ̀ Yorùbá, tán ti mọ ibi tí nǹkan ni wá wà nílẹ̀ Yorùbá, àwọn ló ń ṣiṣẹ́ yìí, àwọn ló ń ṣiṣẹ́ láabi wọn yìí. Ẹjọ́ sí bá ti máa bá lọ lílé yìí, táwọn olórí wa nílẹ̀ Yorùbá, àwọn ọba wa, tí wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹ wò, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Wọ́n sọ fún ọmọ wípé lẹ́ẹ̀ni làwọn máa pa mọ́mì ẹ̀. Ọmọ Yorùbá ni wọ́n ń ná nílẹ̀ Yorùbá yìí o bí ẹran. Lẹ́ni là á pa mọ́mì rẹ, lẹ́ni là á pa mọ́mì rẹ, lẹ́ni là á pa mọ́mì rẹ. Wọ́n náà fẹ́ fún wọn ní 2.5 million. Ẹni tó ń sọ̀rọ̀ yìí gan, ṣé níbi ohun ẹ̀ tó worth ₦500,000? Ibo ni wọ́n ti rí 2.5 million? Ẹ̀ tí ì gbọ́délẹ̀ o. Ibo ni wọ́n ti rí 2.5 million? Wọ́n wá ní ọ̀rọ̀ 2.5 million kọ́ o. Ẹgbọ́n yìí tí wọ́n fẹ́ gbà.
Ní ká wá hello. Hello, hello. Hello.
Ẹ rí i pé Fúlàní tó gbọ́ Yorùbá ló ń translate fún Fúlàní ọ̀gá wọn tí ò gbọ́ Yorùbá. Ìkan ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ló ń bá wọn negotiate ẹ̀mí ìyá wọn. Ó wá ń béèrè lọ́wọ́ ọ̀gá, ó ní èló lọ̀gá ti sọ fún ẹ? Olúwa ń translate ẹ̀ fún ọ̀gá. Àwọn bàbá Ọbásanjọ́, torí wọ́n pè yín lọ́bọ nísìn, àwọn bàbá Tinubu, àwọn bàbá wa Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, àwọn bàbá wa Aláàfin, àwọn bàbá wa Àwùjalè òtẹ̀ tí ì jẹ, ẹ bá dárúkọ àwọn ọba yẹn, àwọn bàbá wa ọba Ghandi, àwọn bàbá wa Olúbàdàn, àwọn bàbá wa ní Kwara State, àtàwọn bàbá wa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wọn ò máa rí eléyìí o, torí ọmọ tálíkà ni wọ́n ń ná. Fúlàní tí ò gbọ́ Yorùbá lórí ilẹ̀ wa, wọ́n wá ń bí pé ẹ gánà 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 gánà, ó wá ń sọ fún wọn lédè now. Ẹ sọ̀rọ̀.
Hello.
20 million ni ó sọ lónìí, kò sí ọ̀rọ̀ kankan. 20 million, 20 million tó bá.
Ẹjọ́ èló lẹ gbọ́ pòpè? Bóyá ẹjọ́ èló lẹ gbọ́ pòpè lórí YouTube? Àrí comment mọ́. TikTok, ẹ ṣe, mo like mo comment yẹn ń lọ. Ẹjọ́ èló lẹ gbọ́ pé ó pé o? Torí mi gbọ́ Fúlàní, mi gbọ́ èdè Fúlàní yẹn dáadáa. Ẹ bá mi gbọ́ ètò pé tó bá mi sọ.
Hello.
20 million ni ó sọ lónìí, kò sí ọ̀rọ̀ kankan. 20 million, 20 million tó bá ó fẹ́ mọ́ mi rẹ̀, tó bá kò ní fẹ́ pàdánù bí.
Hello.
Ó ti fẹ́ kò gbọ́ mi.
Mo gbọ́ yín. Ẹ jọ̀ọ́, èló ní ká wá? Owó yẹn ti pọ̀jù, àlè rówó yẹn.
20 million, 20, 20.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a lè rí 20. Ẹ dákun, kò síbi tá a ti fẹ́ rí 20. Ẹ dákun, jọ̀ọ́, torí tọ́lọ́run.
Sọ́ọ̀rì, ọ̀rọ̀ dákun kò sí ní. Ṣé ẹni ọ̀jẹ̀ dákun ni àbí kí ni ọ̀fẹ́ fẹ́? Ṣé ó fẹ́ yàrá rẹ̀ ni?
Mo mọ̀ pé Rárá, mo mọ̀ pé ẹ jẹ́ dákun bọ́, jọ̀ọ́, dákun, jọ̀ọ́.
Fúlàní ló ń sọ fún Yorùbá wípé tó fẹ́ ya wèrè ni. Òní kò lọ mú 20 million wá. Ó ń bá àwọn sọ̀rọ̀ 2.5 million. Ó ní tó fẹ́ ya wèrè ni. Lẹ́yìn ó máa dúnbù yẹ, ó lóun máa dúnbù yẹ kó lọ mú 20 million wá. Ibi tó ti fẹ́ rí 20 million yẹn ò yé mi. Ó ní kò ní dín sílẹ̀ kan, ó máa dúnbù yẹ. Ẹ̀jẹ̀ ti wà lójú wọn nílẹ̀ Yorùbá. A sọ pé wọ́n ti surround ilẹ̀ Yorùbá, a dẹ̀ pariwo fún yín tó. Ah, ẹ bá mi ṣe àdúrà fún Àdìsá ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho. A pariwo fún yín, a sọ fún yín, a sọ fún yín, a sọ fún yín náà, ẹ jẹ́ adádúró. Sunday Ìgbòho ń jẹ ìyà, ìyà ìmọ̀dí. Sunday Ìgbòho wà lẹ́yìn odi, kò lè ṣiṣẹ́, kò lè ṣàbọ̀.
Ó ń jẹ ìyà ìmọ̀dí nítorí pé ó sọ fún yín wípé wọ́n ń bọ̀ wá pa yín. Sunday Igboho sọ fún yín, ìyá ẹnìkan nìyẹn o. 20 million, 20 million, 20 million, 20 million. A sọ fún yín, a sọ fún yín, èèyàn ọmọ Yorùbá, a sọ fún yín, ṣùgbọ́n ẹ kan gi méjì, ẹ sọ̀rọ̀ sókè, 20 million.
Èló ni ká wá sí yẹn?
20 million, 20 million, kò sí nǹkan kalẹ̀ bí 20 million, ṣé gbọ́ mi?
Ah, dákun jọ torí tọlọ́run.
Ṣé kí ni ọ̀fẹ́ ṣe báyìí ṣé kẹ̀ kò sẹ́yìn gidi ni ṣé báwo ni agídí ni ìwọ?
Ẹ jẹ́ ká wá pé kó pé three, dákun.
Hello?
Kó pé three.
Three kọ́, ọ̀rọ̀ three kọ́, ọ̀rọ̀ three kọ́. Mo fi Ọlọ́run búra sórí tó bá kò ní fẹ́ ìyá yìí, èmi ọ̀pá ẹ̀yà yìí. Tó bá kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi.
Dákun, má òun náà ọ̀rọ̀ gidi náà mò ń sọ. Dákun jọ torí tọlọ́run, duwala.
Jọ mélòó lónìí, jọ mélòó ọgbẹ tó ó sọ fún báyìí ọgbẹ 2 million, 2 million. Kẹ́sẹ̀ ọ̀rọ̀ 2 million, kẹ́sẹ̀ 20 million, 20 million náà rẹ̀. Tó bá fẹ́ ìyá rẹ̀ 20 million ní kò ní, tó bá kò ní fẹ́ lónìí ga ó túbú ìyá rẹ̀, ó túbú ìyá rẹ̀.
Dákun.
Òun á dúnbù yẹ ẹ. Ó ní even ẹran léyà, tó bá fẹ́ lọ ẹran léyà, tó bá èló lẹ ẹran léyà o, tó ní 5 million, ẹ gba 3 million. Àìrọ́, kò gbà, ẹ mú 3.5 wá. Àìrọ́, ẹ jẹ́ kí n san 3.2, no, gba 3.1, ẹ san 350, ẹ fi jẹ kan kún. Eléyìí wọ́n ní jálẹ̀ ní ọjà Kingsway, 20 million, 20 million, 20 million. Kò ní gbogbo ìyá rẹ, ó máa dúnbù ìyá rẹ. 20 million, 20 million. Àwọn Ọbásanjọ́ ranjú kalẹ̀ o. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, daddy wa Tinubu, wọ́n ranjú kalẹ̀ o. Wọ́n rí tó ń ṣe wá ńlẹ̀ Yorùbá. Àdìsá ọmọ Adéyẹmọ tó ní kírú eléyìí má ṣẹlẹ̀, òní wọ́n lé sẹ́yìn òní wọ́n wá bẹ̀rẹ̀ ìjà àgbákò láàrin ara wọn. Ọbásanjọ́ ò bá Tinubu ṣe, Tinubu bá ṣe, Aláàfin ò bá ní ṣe, Ọọ̀ni ò bá kíní kan ṣe. 20 million, 20 million. Tó bá wá gba 20 million yẹn tán, kí ni wọ́n máa fi 20 million yẹn rà? Àwọn ọmọ kàwọn gan ni wọn ní ralé sí Banana Island, wọn ò ní ralé sí Ìkòyí, kódà wọn ò ní ralé sí Èbúté Mẹ́ta. 20 million, kí ni wọ́n máa fi 20 million rà? Ọmọ Yorùbá, 20 million tó fẹ́ gbà yìí, 20 million yìí, kí ni wọ́n máa fi 20 million yẹn rà? 20 million, kí ni wọ́n máa fi rà?
Jọ torí tọlọ́run, jákun jọ.
Torí ọtí gbọ́ kí ni ẹni o ti sọ fún ọ.
Bẹ́ẹ̀, mo gbọ́ gbogbo tó ń sọ fún mi. Dákun jọ, three ni a lè three, ká wá three, dákun, dákun jọ, dákun jọ.
20 ni.
Jọ torí tọlọ́run, já wá three ká gba ìyá wa, dákun jọ.
Hello.
Hello.
Oh.
Yes ma.
Ọ̀nà mi lẹ́gbàá gidi nígbà yẹn. Ẹgbàá mi ò jẹ́ rí. Hello.
Hello.
Yé yé tó ń gbọ́ fẹ́ yẹ ẹsẹ̀ tó ń gbọ́. Yé yé yé, mo kú o, mo kú o, mo kú o.
Dákun.
How do you feel? Wọ́n na ìyá, ọmọdé ń gbọ́ wípé wọ́n na ìyá òun, wọ́n na ìyá ní ẹgba, ìyá ní ẹgba tóun ò jẹ́rí, tóun ti dáyé náà fi ń nà òun. Yé, òun kú o, òun kú o, òun kú o. Bàbá Ọbásanjọ́, ẹ̀wà ń bẹ̀bí tẹ́ ẹranjú kalẹ̀ sí. Bàbá Tinubu, ẹ̀wà ń bẹ̀bí tẹ́ ẹranjú kalẹ̀ sí o. 20 million, 20 million, wọ́n á gba 20 million, wọ́n tún lọ fi ra irin tó máa fi gbé ẹlòmíì nílẹ̀ Yorùbá. Àdè ní ẹjẹ́ adádúró àwọn àtàwọn olórí burúkú yìí ò kì í ṣe kọ̀ọ̀kan náà, àjọra wa níbi kankan. Ẹranjú kalẹ̀ yàrá gbalẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ ìjọba, ẹ̀ tẹ́ máa jọba lé lórí, tó máa ti pa everybody tán, ìjọba máa ṣojú gbogbo wa. Torí ọmọkùnrin yìí kò ní ṣe àfọ́fún lè sọ o, torí alẹ́ mi dáríjì jù wa lọ. Ọlọ́run ṣe ìyá mi ti kú. Ọmọkùnrin yóò ní dáríjì gbogbo ẹ̀yà àgbàlẹ̀ Yorùbá láti orí president lórí councillor. Wọ́n na ìyá ẹ̀. Ibo ló ti fẹ́ rí 20 million? Tó bá rí 20 million, ṣé á dúró kọ́ máa nà ìyá òun báyìí? Wọ́n wá gba 20 million yẹn, wọ́n tún lọ fi ra irinṣẹ́ tó máa fi gbẹ́ lòmíì. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé. Ẹni tó ti pè wọlé, 20 million, wọ́n lọ fi ra irinṣẹ́.
Tí wọ́n tún máa fi gbé ẹlòmíì. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa.
Ṣẹ́rí gbogbo bó ṣe ń ṣe Tinubu tiẹ̀ kò sí tó kan o. Ńlá ìdí Fúlàní lójoojúmọ́ ń tiẹ̀ ní at the detriment of ọmọ Yorùbá. Wọ́n reduce the population wa lọ nìyẹn. Wọ́n ti sọ wá dàlí mọ́ ń dìrì economically. Wọ́n tún wá fẹ́ sọ wá di refugee tìpátìpá. Ìlú wo ló fẹ́ gba gbogbo ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire? Ìlú wo ló fẹ́ gbà wá sí refugee nígbà tó bá bẹ̀rẹ̀ sí yọ ogun ẹ̀ tó ń lé wa kó lórí ilẹ̀ wa? Ethnic cleansing ó ń lọ. Wọ́n ṣe Morocco, wọ́n ṣe ní Egypt. Tẹ bá nà gẹ̀rẹ̀, tá a lanú lẹ̀, tá a tètè jáde níjáde ọmọlúàbí, torí pé pa àtọ́bájáde ẹ̀ pa àfẹ́ kúkú akọni. Wọ́n ń pa wá bí ojo, bí ẹni yẹpẹrẹ lójoojúmọ́. Bó bá wá Fúlàní lórí oko rẹ tó ọ̀nà ní nǹkan lóògùn tó lulẹ̀ pì, ẹ̀wọ̀n ló bára rẹ àbí ká pa á lójú ẹsẹ̀. Bọ̀tí Fúlàní bá pa ìwọ sórí oko, minus one ní.
Real minus.
Minus one ní, one spanner loss ní.
Real minus one ní o.
So ẹjẹ èmi aládọ̀bù báyìí pé ẹ̀yin gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lẹ́yìn nílé lóko lẹ́yìn odi, àní pàtàn burúkú fọmọ o.
Ẹ ṣeun.
Torí a ti ṣe pé apọmọjókòó ká ní ilẹ̀ kan sì ń bẹ o, tí ń jẹ́lẹ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà.
Ilẹ̀ Yorùbá. Bàbá.
Wọ́n ti gẹ́gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́ gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́, wọ́n gba Kwara tán, à ń wò.
Ọlá money, thank you.
Wọ́n tún wá ń rìn ní ìsìn, ẹ ti mọ ibi tó ń lọ o. Ẹ má jẹ́ ká lanu wálẹ̀. Gbogbo àwọn bàbá bàbá kìíní sì wà lọ́wọ́ yín, ẹ kó jáde fáwọn ọ̀dọ́ kán jáde ká jìjà agbára ìfúnra wa. Kọ̀sí táwọn kan bá dúró tán wò tán jà ní 1835, nígbà tí àwọn Fúlàní burúkú yìí dé tán fẹ́ gba Òṣogbo, rebel soldiers láti àwọn ológun láti Ìbàdàn náà wá rebel wọn tó wọ́n ti wọnú Ẹdẹ, wọ́n ti fẹ́ gba Òṣogbo tán. Eléyìí tá a fi ń gbọ́ Emir Ìlọrin, Emir Òṣogbo láàmú gbọ́ lónìí táwọn yẹn ò bá dìde.
Emir Ìbàdàn, Emir Aláàfin.
Emir Ìbàdàn, a máa gbọ́ Emir Ẹdẹ, níta máa gbọ́ nìyẹn. Àwọn yẹn ká dìde, wọn gba Prado, wọn gba Land Cruiser, wọn gba mọ́tò wèrè tá ń gbé kiri. Wọ́n wò pé owó kọ́ ni, a gbọ́dọ̀ preserve ilẹ̀ wa àti àwọn ọmọ wa. So màá round up by saying that ó dọwọ́ gbogbo wa o, kò sọ́wọ́ ẹnìkan.
Bàbá wa, kí lẹ rí sí ìyá tí wọ́n ń nà ní ẹgbà yẹn pẹ̀lú ọmọ ẹ̀? Báwo lọmọ ẹ̀ ṣe máa feel?
Ànígbà tí mo gbọ́ fídíò yẹn, tí mo gbọ́, tí mo mú láti fọ́nká sórí WhatsApp mi káwọn èèyàn gbọ́. Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́. Bọ́dẹ̀ ṣe ní ìyẹn agbọ́ lórí agbá rẹ̀ lórí fọ́nrán ni o. Ogúnlọ́gbọ̀n àwọn èèyàn bá ṣe ń jí wọn gbé lójoojúmọ́ nìyẹn.
Ṣèbí tó pàwọn eléyìí record ẹ̀ ni.
Síbẹ̀ tó bá wá sí orí ìkànnì tó sọ ni. Síbẹ̀ tó wá sórí ìkànnì tó sọ ni. Àwọn èèyàn ń sanwó lókì káàkiri káàkiri bẹ́ẹ̀ yẹn ni.
20 million, 20 million, olórí ibú.
Sọ wá dìgbà tó bá ti pé ẹ ṣe ẹ lè dìde ní ìsìn kẹ́ ẹ kó Ìbàdàn, kẹ́ ẹ lẹ́ẹ̀ lọ sóńdó láago 4. So possible mọ́ lónìí? So wá dìgbà tó bá jẹ́ pé ìwọ kan gbaṣẹ́ lẹ́kọ̀ọ́ àti kó Ìbàdàn ó dogun fún ọ, sígbà yẹn látò dìde táwọn people yìí ni.
Ẹ ṣe, bàbá wa.
Ebi àpapọ̀ mẹ́kẹ́ ń bọ̀ ń bọ̀, wọ́n ń ṣe yẹn. So ọ́ tó fẹ́ sọ yín di refugee lórí ilẹ̀ yín. Ẹ jẹ́ ká dìde o, ẹ̀yin àgbàlagbà, ẹ jẹ́ ká dìde o. Àsìkò sí better time, àsìkò yìí náà la gbọ́dọ̀ dìde. Ẹ ṣeun gan ni.
Ẹ ṣe, bàbá wa.
Hello, ìyá mi.
20 million, wọ́n ní wọ́n mú 20 million wá, 20 million.
Ẹ kúṣẹ́, ìyá Borokini.
Ẹ bàbá mi, wọ́n ní kó mú 20 million wá.
Òtútù ìyá ò ní pa yín.
Àṣẹ, òtútù ti dé.
Akérè oko délé lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ẹni bá ní a má dé ní bá onílé là ní dé bá.
Àṣẹ, àṣẹ.
Gbogbo làálàá wa ò ní já sásán.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àwọn tá a ṣẹ́gun sí náà la máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, àṣẹ O.
Gbogbo ìgbà tó ń di ọmọ bá jiná, wọn ní wá wa tì.
Àṣẹ, àṣẹ.
Ìgbà tó ògolẹ̀ Yorùbá bá dé, wọn ní wá wa tì.
Àṣẹ, àṣẹ.
Bó ṣe máa rí nìyẹn.
Àṣẹ, bá wa dá sí.
Ẹ jọ, gbogbo ohun tá à ń sọ yìí, ṣé kò tí ì yé àwọn bàbá wa náà níbi tí ọ̀rọ̀ yìí ń lọ?
Wọ́n ní bàbá Yorùbá wuyì nìkan ni wọ́n.
Nígbà tí àwọn Haúsá wọ́n ń fight fọ́mọ wọn, àwọn Yíbò wọ́n ń fight fọ́mọ wọn, àwa ń kọ́? Àwọn olórí, àwọn ọba wa, àwọn elite gbogbo wa, kí ni wọ́n sì ń ṣe dìwò yìí? Ẹ ṣé ọmọ ẹyọ kan ṣoṣo tọ́lọ̀ ń fún wa tó jẹ́ akọni Èèyàn ní ẹ má pa ẹni Fúlàní ajínigbé ajínipa, kọ́ má pa ìran mi.
Senator, Send request kó máa bọ̀ lókè, kó wá sunkún díẹ̀.
Kọ́ má pa ìran mi mọ́.
À ń gbọ́ yín, sà.
Ẹni tó ní pé ẹ má pa ìran mi mọ́, ẹ̀yin tẹ́ máa ń pa ni, ẹ má pa ìran mi mọ́, tó dẹ̀ speak up fáwọn ọmọ Yorùbá, tí Buhari dẹ̀ sọ wípé ẹ lọ ẹ sọ di wanted, wọ́n dẹ̀ sọ di wanted lóòótọ́. Ọmọ títí wa, nítorí olóyè yìí, nítorí Yorùbá Nation, wàhálà ó ní Tinubu fi wọlé.
Bẹ́ẹ̀ ni, àwa la gbé Tinubu wọlé, àwa Yorùbá Nation, àwa la gbé Tinubu wọlé.
Tinubu wá Wọlé nsìn yìí, ok, bóyá agreement tó jọ ṣe ni pé má release ẹ̀. Ṣé Buhari sì wà láyé nsìn yìí? Kẹ́sì mọ̀ wípé àwọn people yìí, àwọn gangan ní Nàìjíríà. So àwa nsìn yìí, support body supporter ni wá, but Tinubu náà ti rí i. Kí dẹ̀ ló yẹ kó ṣe ń sìn yìí? Ó ti gbogbo ẹ ti di kinní kankan lọ́wọ́, kálákàrà kákàrà ló kù báyìí.
Ọ̀fọ́n òtítọ́ sí gbẹ̀gìrì.
Ọ̀fọ́n àtúntò gbẹ̀gì, kí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́.
Ìyá wa Múlíkà, ẹ bá wa gbé senator olóòórùn.
Ẹ ó ti di kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ kẹ́kẹ́ Tinubu. Ok, tí Tinubu bá
Senator Abọ́ba jíròrò, ẹ bá wa gbé wọlé kó wá sunkún.
Expect pé kó ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá? Tí Tinubu ò bá ti lè wá solution sìn yìí, tí Tinubu bá kúrò bẹ́ẹ̀, kí ni Tinubu gbọ̀ngàn expect kó máa ṣẹlẹ̀ sí Yorùbá? Question yìí ò ń ṣe question tó lè wọ́n mọ̀, but torí wípé service interest ti wọn nìkan.
Mo ti ní kẹ́ pè mí lẹ́yìn ètò kájọ ká ṣe ẹ̀kọ́ mi.
So ẹ wo orú yìí tó sọ̀rọ̀ ọ̀sìn yìí tó sọ̀rọ̀ tẹ́ play láàárọ̀, tẹ́ show láàárọ̀, tó ní pé Yorùbá Nation kìíní kan ní ṣẹ́rí, ó yẹ kẹ́ kọ́kọ́ béèrè pé ìyá ọmọ yìí ńkọ́?
Ìyá ọmọ yìí dà? Ìyá Bàbá ẹ̀ wà ní comment section ní orí TikTok.
Ìyá ẹ̀ ńkọ́? Because àwọn nǹkan tó yẹ
Ó ti ń sunkún, ọ̀nbùṣì láàmú àwọn wèrè.
Ṣé ilẹ̀ wa, ṣé Arab láti wá ni tó ṣe ń sọ̀rọ̀ Muslim nínú Yorùbá Nation?
Àní wèrè ní súná wọn. Ẹ̀rí senator olóòórùn náà ti sọ pé ẹ wá búṣì láàmú wọn, búṣì láàmú àwọn olórí ibi.
Tó yẹ kẹ́ gbé àwọn, ó yẹ kẹ́ ní ó dà pé àmọ̀lú tó ti ṣẹlẹ̀ yìí, ká kọ́kọ́ ní kọ́ lọ gbé sí ìyá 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 àti bàbá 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 ìwà.
Olórí ibú ni wọ́n.
Fúlàní ni wọ́n, ara ni wọ́n báyìí ni, ara ni wọ́n. Tinubu ti fẹ́ báyé bàbá wọn jẹ́. Tinubu mú ẹ pa àwọn bàbá wọn dání báyìí, ó gbé sórí gas cooker, wọ́n á yan bí bọ́ọ̀lì.
Because tí àbá máa ṣe báyìí.
Tinubu ti fẹ́ gbẹ̀mí àwọn wèrè.
Gbogbo àwọn elite wa náà wà láìtàlà, ó yẹ káwa náà wá nǹkan kan ṣe sọ̀rọ̀ wọn, because àwọn ni wọ́n hold wa débi tí ọ̀rọ̀ dé yìí, pẹ̀lú respect òṣì tá à ń fún wọn. Ok, ṣé Ọ̀ọ́ni máa wá sẹ́kọ̀ọ́, Ọ̀ọ́ni máa wá sí Amẹ́ríkà, yá expect àwọn òyìnbó kan dọ̀bálẹ̀ fún bọ́n ṣe ń dọ̀bálẹ̀ fún ní Nàìjíríà?
Níbo?
So why tí ẹ pé àwa tá wá ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, àwa yẹn náà wá ń pa lójú yín tí ẹ̀ẹ́dẹ̀ lè rọ́rọ̀ kankan sọ? Ìjọ kìíní àná tó pa ọba méjì mẹ́ta, ẹ ti sáré pé meeting, ẹ̀jẹ̀ meeting ti parí síbẹ̀ yẹn ń sìn yìí. So kọ́ máa paráàlú lọ lókun.
Àgbọ̀n nǹkan kan mọ́ báyìí.
Àgbọ̀n kankan mọ́, because nígbà tí ẹgbẹ́ àwọn yẹn ti dáwọ́, àwọn kan ti pera wọn pé wá ibi tó ń lọ yẹn, má lọ bẹ́ẹ̀ o, tó bá bẹ́ẹ̀ kí epo ẹ̀ sì máa lọ o. Ṣé ẹ fẹ́ gbé owó lọ sọ́run ni? Ṣé owó ju àwọn èèyàn lọ ni? Ẹ woru accident tó ṣẹlẹ̀ ní Ìjọra Bridge lánàá, tí tanker epo tó e fọ́. Ẹ wo báwọn èèyàn ṣe
Mo lọ, ó lọ fi báàfù ru petrol.
Tó ń fi báàfù ru. Kí ló fà? Ẹ jọ, kí ló fà? Ìyà. Wọ́n ti fi ebi pa anybody. Ìyà, wọ́n ti kọ́kọ́ fi ìyà pa wọ́n, because ẹni tí ò lówó, tí ò ní mísì, every year ní kíní ìṣẹ̀lẹ̀ tó àwọn èèyàn dẹ̀ ń kú, àwọn èèyàn 50 èèyàn lè kú, 300 lè kú Náà ó yìí tún ṣẹlẹ̀, àwọn èèyàn tún lọ bẹ́ẹ̀ torí pé ìyà ti jẹ wọ́n.
lójúmọ́.
Ẹlòmíì ò mọ tó fẹ́ tó kù tó fẹ́ ṣe, ó wá rówó sàrà. Owó tẹlòmíì rí bẹ́ẹ̀ tí iná bá ṣẹlẹ̀ ń bẹ̀, ṣé ó lè treat sickness ẹ̀?
Ẹ ṣe, bàbá wa.
Kò wọ́n ti rora wọn pé wọ́n ti fi ebi pa wọ́n ju bẹ́ẹ̀ lọ. Ó náà ṣe election ṣe ń délẹ̀, lòmíì lọ ń dìbò nítorí 200, 2,000.
Mo ní fídíò kan, Ọlọ́run jẹ́ kí n Ọlọ́run fún alẹ́ mẹ́ta dáfẹ́ ìjà àròlá kí n jùlẹ̀. Wọ́n bá wọn package búrẹ́dì, ẹ̀wà àtẹ̀wà gan.
So wọ́n ti fi ebi pa wọ́n.
Búrẹ́dì yẹn ò jù báyìí lọ.
Wọ́n ti fi ebi pa wọ́n.
Ó dá sá.
Ó dà.
Wọ́n ti ṣe ipa wọn ju bẹ́ẹ̀ lọ. So ẹ jẹ́ ká máa pariwo sí i, ẹ fi olóyè lẹ̀.
Freedom for Sunday Igboho, freedom for Adéyẹmọ. Ẹ ṣe bàbá wa, ká tún gbé kọlẹ̀ lómi.
Ẹ ìyá mi gbọ́dọ̀ kínní.
Ẹ ṣe alálejò, senator, ẹ bá wa gbóhùn sókè. Senator wọn bú ṣìlámù, ẹ bá wa gbóhùn sókè.
Kò ní Ọlọ́run ìsìlámù òun ò ní yẹ.
Ẹ má tí ṣe pé kí senator sọ̀rọ̀. Àbúkọ̀ wọn bíbí láti wá report wa náà máa gbé ẹ wálẹ̀ o. Ẹ kalẹ̀, Yorùbá Nation là ń sọ lórí péèjì bíbí, à ń gbọ́.
Ó ṣe ní láàánú púpọ̀ pé Yorùbá pé àwa sọ àbòsí, aṣọ di nǹkan tó wà òkè.
pé
Gbogbo nǹkan tó jẹ́ ìbàjẹ́ láwùjọ òun là ń pọ́nlé. Àwọn tó wá gbé òdodo lọ́wọ́.
Mr Adéyẹmí, Mr Adéyẹmí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ kó táwọn bàbá ní àlejò lórí péèjì Yorùbá Wuyì.
Ẹ jẹ́ kó fúnlẹ̀, ìyá máa dá wọn lóhùn.
Ẹ dákun, gbẹdẹ wa lórí péèjì wa, ẹ bá wa kí Senator Ọbùsìlámù káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Yorùbá Wuyì, ní comment section. So senator, ẹ bá wa gbóhùn sókè, àwọn èèyàn ti ń kí yín ní comment section. Ẹ bá wa gbóhùn sókè. Aláìkàlejò lórí péèjì yìí gan, à ń gbọ́ yín.
Instead of us pípé ọmọ Yorùbá ká ti ojú ká fi wòran kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, ká jọ fight ẹ̀. But instead of us to do such, àwa place ẹ̀ lórí pé àwọn kan ni wọ́n ń ṣe léyìí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tí a bá fẹ́ wọ́nà lọ, ẹ jẹ́ má jẹ́ ká blame anybody, but nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ kí ló ń fà gẹ́gẹ́, níbo ló ti wọ́ wá, kí gbogbo wa ká wá pawọ́pọ̀, ká jọ solve problem yẹn. Àmọ́ pé ká sọ pé àwọn kan wọ́n tí ò sí clear evidence nípa àwọn wọn ń ṣe.
Àbórí yín wà pé ṣe pé máa tẹ̀ ẹ́ sọ.
Pan Africa, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù lórí ẹ má jà, ẹ má intercept wọn lórí péjì. A máa ń gba àwọn àlejò, a máa ń fún àwọn àlejò láàyè.
Yorùbá, àwọn bàbá wa tèmi mọ̀, wọn yẹn ṣe ẹni tí máa ń ṣàbùkù èèyàn, but ó wá dùn mí ni pé ẹ̀yin tẹ́ ẹ dìde lónìí ẹ̀ ń ṣàbùkù àwọn èèyàn, àtẹni tí ò yẹ kẹ́ ẹ ṣàbùkù, ẹ̀ ń ṣàbùkù ẹ̀, tó fi dérí àwọn ọba gan, ẹ̀ ń ṣàbùkù wọn. Sẹ́yìn tẹ́ wá ṣàbùkù àwọn tó jó lórí wa, tó jẹ́ ọba, kó tó di pé àwọn ẹ̀yìn Europe dé tí wọ́n gbé law míì wá, tó ẹ pé òun ló wá ń rule wa nísìn. Ṣé ẹ̀yin lẹ́wà fẹ́ ṣàbùkù fún mi lálẹ́ yìí tí wàá sọ pé yóò dùn mí? Kò lè dùn mí náà.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ká sáà dákẹ́ kẹ́ pa wá tán, àbí ká dákẹ́ kẹ́ pa wá tán.
Àmọ́ á dáhùn lọ́wọ́ Pan Africa.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọn.
Pan Africa, mi fẹ́ mute yín ni o, mi fẹ́ mute yín ni o.
Ok Ọyẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Senator, ọmọ ìlú wo ni?
Ọmọ Ìgbòho ni mí.
Ọmọ Ìgbòho ni?
Bẹ́ẹ̀.
Pípa tí wọ́n pààyàn ní ilẹ̀ Yorùbá, ìkìlẹ̀ rí sí?
Ok, pípa tí wọ́n pààyàn nígbà kan, gbogbo wa yìí, ok, wọ́n pa bọ́dà mi kan ní Ìgbòho lẹ́yìn àìpẹ́, bọ́dà Sàkà, táwọn Fúlàní pa, tí wọ́n sa rédèrèdè, tó padà kú sí lọ́run. Ní wípé tó instead pé gbogbo wa, àwọn Fúlàní, kì í jọ pé bóyá mùsùlùmí nìkan lọ́pọ̀ nù wọn, kì í jọ pé bóyá mùsùlùmí wọn, èyí tí èsì mùsùlùmí wà nù wọn. Àwa náà, aburú tí wọ́n sì ń ṣe lórí ilẹ̀ wa yìí, aburú tí ò dá ni. But instead of us láti pawọ́pọ̀ kí á lé àwọn Fúlàní yìí, tí ìjẹ́ mùsùlùmí kò ní kẹ́kẹ́ pààyàn náà. Àwọn Fúlàní sì ní gbogbo wọn ni mùsùlùmí, mùsùlùmí wà nù wọn, nìyí tí èsì mùsùlùmí ń bẹ.
Senator, inú mi dùn pé ẹni tó pé wọ́n pa ẹ ní bọ̀dá Sàká lórúkọ ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni.
Sàká, ṣé mùsùlùmí ni Sàká àbí Kírísítẹ́nì?
Bọ̀dá Sàká mùsùlùmí nítorí ẹni tí ń kírun dáadáa ni.
Wọ́n dẹ̀ wọlé, wọ́n ṣayánnayànna, wọ́n dẹ̀ pa á.
No, wọ́n lọ sí oko ńrọ̀lẹ́ ni oko yẹn.
Ní lóko nírọ̀lẹ́ náà ti lọ pa bọ̀dá Sàká.
Bẹ́ẹ̀ ni.
So ẹ bá wa gbọ́ ohùn yìí.
Sórí ọtí gbọ́ kí ni ẹni o ti sọ fún ọ.
Bẹ́ẹ̀, mo gbọ́ gbogbo tó ń sọ fún mi. Dákun jọ, three ni a lè three ká wá Three, dákun, dákun jọ, dákun jọ.
20 million ni. 20 ni.
Jọ, torí tọlọ́njá wá three ká gba ìyá wa, dákun jọ.
Hello.
Hello.
Oh.
Yes ma.
Ọ̀nà mi lẹ́gba gidi ní báyìí o. Ẹ̀gbá mi ò jẹ́ rí. Hello.
Hello.
Yéè yéè, tó gbọ́ fẹ́ yẹ ẹsẹ̀ tó gbọ́. Yéè yéè yéè, mo kú o, mo kú o, mo kú o.
Bọ̀dá senator, bọ̀dá senator, tó bá yẹ pé mummy yín lè pè tí wọ́n ní kó lọ mú 20 million, 20 million, 20 million wá, tẹ wá ń fi 3 million bẹ̀bẹ̀, tí ọmọ wa ń gbọ́ bí wọ́n ṣe ń na ìyá ẹ̀, tí ìyá ń ṣe ẹjọ́ ọ̀pọ̀ àwọn o, òun kú o, òun kú o, báwo lẹ ṣe máa fi, Mr Senator, ṣe máa fi ẹ̀sìn dá ẹjọ́ yẹn?
Yes. Ní pé a nídìí pé ká attack ẹ̀sìn kankan, a fi ẹ̀sìn dá.
Lórí show yìí ń sìn ṣáà ti attack ẹ̀sìn kan.
Ta ló wá ní request látàrí?
Ẹ ṣe sùúrù. Àwọn tó ń hùwà yìí gẹ́gẹ́ ló yẹ kí gbogbo wa tá a
Tó bá fẹ́ pààyàn, Mr Senator, tó bá fẹ́ pààyàn, kí náà máa ń pè?
Èbí báwo?
Ṣé lórúkọ Jésù náà fi ń pààyàn ni àbí Allahu Akbar náà fi ń pààyàn?
Ẹ̀hẹ́n, níbi tó yẹ ká ti tójú kinní wòran nìyẹn. Ni wípé àwọn tí wọ́n ń pààyàn yìí, kò sí ẹni tí ò lè sọ Allahu Akbar. Ó jẹ́ mùsùlùmí, ò lè sọ. Ó jẹ́ mùsùlùmí, ò lè sọ.
Mùsùlùmí Mùsùlùmí ló ń sọ Allahu Akbar.
Kò sẹ́ni.
Ok, ooo.
Sẹ́yìn
Ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ continue. Mo fẹ́ gbé fídíò kan wá. Ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ má sọ̀rọ̀ yín lọ, mo fẹ́ gbé fídíò kan wá.
Sẹ́yìn jẹ́ mùsùlùmí nìsín kẹ́ tó sọ Allahu Akbar. Èdè lásán ni, kò sẹ́ni tí ò lè sọ Allahu Akbar. Ẹ sì wo gbogbo àwọn tí wọ́n
Ọlọ́run mọ̀ tí bá fídíò yẹn lọ́wọ́.
Lásán ni.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò lè sọ.
Ọ̀gá senator, ọ̀gá senator, ìwọ nìkan kọ́ ló máa kọ́kọ́ ṣe Islam.
Èdè náà làwọn náà sọ
Ìwọ nìkan kọ́ ló dẹ̀ máa ṣe last. Torí tó bá yẹ kó o ṣe Fúlàní bó ṣe ń sọ̀rọ̀ yìí, á better kó tún èrò ara ẹ̀ rò.
Bí báwo?
Because òun sọ bíbá ẹ̀ lẹ́ẹ̀kan, òun ní pé ká lọ mú evidence wá. Ṣé ẹ̀bọ̀dá ìsàkátà dú lọ́rùn tán gé ẹlẹ́wẹ̀lẹ́, ṣé àfa mùsùlùmí Christian ló lọ pa ni àbí Ibo ló lọ gé lọ́rùn?
Ẹ ṣé mùsùlùmí lẹni tó wá pa wọn?
Mùsùlùmí ni, mùsùlùmí ni.
Ṣé gbogbo Fúlàní ni
Ta ló lọ pa? Ṣé Fúlàní kọ́ ló lọ pa bọ̀dá yẹn ni?
Ṣé gbogbo Fúlàní ni mùsùlùmí ni?
Mùsùlùmí ni wọ́n, mùsùlùmí ni wọ́n, mùsùlùmí.
Problem tí mo ní pẹ̀lú ẹ̀ ni pé sórí gbogbo ẹ̀yin tẹ́
Ẹ wá sọ àfá ẹyọ kan, ẹ sọ àfá
Pan-African.
gbogbo ẹ̀yin tẹ́ máa ń pera yín ní Yorùbá
ẹyọ kan, ẹ sọ àfá ẹyọ kan tí wọ́n mú,
Pan-African. Pan-African.
Màmá, mo ń gbọ́ yín.
wọ́n sọ pé tó Boko Haram
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan pẹ̀lú senator, ẹ jọ̀ọ́.
Náà
Nítorí pé wọ́n ní à ń ṣe àbòsí. Inú Islam ni wọ́n bí mi sí. Kódà mo sọ́kẹ̀lì Quran, ó yé mi dáadáa. Wọ́n sì ń pèrún nílé. Ẹ má interject mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Kódà wọn mọ́ṣáláṣí ò tí ì kúrò nílé wa. Wọ́n sì pèrún ìṣá ẹ̀ kọjá lọ. Ṣó ti gbọ́ ṣe ṣó yé yín? Ṣùgbọ́n ibi tó dé yẹn, jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ṣé bí òkè ọya ṣe rí la ṣe fẹ́ kí ìlú wa rí? Ṣé bí òkè ọya ṣe rí? Ẹwà àwọn ọmọ kéékèèké kéékèèké tí wọ́n ń tọwọ́ bọ̀ lábẹ́. Tẹ́ ẹ̀ bá mọ̀, go and do your findings. A ní àfẹ́ ṣẹ̀ríà nílẹ̀ káàárọ̀ òjíire. Ìkan péré ẹ̀ ní comrade Ṣàngó apá bàtà apá jẹun jẹun etí ẹ̀. Ah, ẹ ti sọ ìyá ẹ ní sọ̀rọ̀ tán lágbára àwọn tó láyé. Mo ṣe bá àwọn àgbàlagbà.
Bá àwọn àgbàlagbà, bá wọn júní lọ.
Ẹni tí ọ̀tá ẹni bá fojú hàn, tí ọ̀rẹ́ ẹni bá fojú hàn bí ọ̀tá, kì í ṣọ̀rẹ́ ẹni láti bẹ̀rẹ̀.
Ó Ó pretend ni.
A ò gbọ́. Ó pretend ni. And that is what Islam is about. Tekiya. Tekiya, because me ò understand. Báwo lọ́lọ́run kan ṣe máa ní pé ká lọ kọ́ èdè kan ká tó sin òun? Ẹ̀yin wá ń kówó ribiribiribi, ẹ wá ń kó lọ sílùú àwọn ń gbádùn, ẹ̀yin tálákà sí. Ibi tó ti gbé àwọn ìlú, ibi tó ti gbé àwọn ẹ̀sìn yìí wá, Monday to Sunday lọ́ fi ń ṣiṣẹ́ ń bẹ̀, àwa ń fi Monday to Sunday gbàdúrà. Nigeria is the second country, the most prayerful country in the world. We are on the second.
Well, in Adamawa State,
Ìyàwó, mo fẹ́ kẹ́ délẹ̀ ni o. Bàbá senator, ó máa shock yín nísìn. Mo fẹ́ kẹ́ délẹ̀ ni.
Ẹ jẹ́ sáré reply wọn.
Ó yẹ reply.
Ní pé wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan nísìnyí, wọ́n ní pé bó ni ọba tó dá wa yóò sọ pé tó a gbọ́dọ̀ kọ́ èdè kan ká tó lè ṣe.
Ọba tó dá wa kọ, báwo ni Allah kan ló dá èmi?
Allah kọ́ ló dá èmi o, torí ẹ jẹ́ kí n fúnlẹ̀. Ẹ jẹ́ kí n fúnlẹ̀.
Allah kọ́ ló dá èmi. Àgbò tí wo ló wà ń bẹ? Allah kọ́ ló dá èmi. Ọlọ́run Elédùmarè ló dá mi. Allah ṣe máa wá dá mi? Mo máa láàrin mi.
Lásán ló fẹ́ dàrú mọ́ yín lójú.
Èdè kọ́. Okay, now, ẹni sùn, comrade, ẹni àwọn mùsùlùmí, ẹni sùúrù, comrade, ẹni àwọn mùsùlùmí kọ́ náà ń pààyàn.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ gan-an.
Ẹni sùúrù, comrade, ẹ má sọ̀rọ̀ nísìnyí. Mo kò fẹ́ fún yín evidence náà. Àwọn èèyàn náà, Àwọn èèyàn náà wà lórí show. Ẹ ní sùúrù yà wá. Ẹjọ́ ẹ̀yin èèyàn mi, ẹ bá wa gbójú ayọ̀ sókè. Ìjẹ́ mọ̀ pé ní Nàìjíríà of today, ní part ibìkan Nàìjíríà, wọ́n ti bọ́ta ṣe òfin kan wípé gbogbo ẹni tí ò bá convert sí mùsùlùmí, pípa náà máa pa. Comrade, ṣe ti gbọ́?
Kò sí ẹni tó lè ṣe irú òfin.
Ẹ ní sùúrù, ẹ̀yin èèyàn, ẹ jọ tó yọ ẹ. Comrade sọ̀rọ̀ náà, wọ́n lè má mọ̀.
Wípé
Ṣe ti gbọ́ wípé wọ́n ti ṣe òfin yẹn ní ìjẹta ní Nàìjíríà pé ẹni tí ò bá ti convert sí mùsùlùmí, àwọn máa pa? Tí àwọn tó bá dẹ̀ mọ̀ pé òun ò fẹ́ kí wọ́n pa àwọn, ó gbọ́dọ̀ máa wá sanwó ẹ̀mí ẹ̀, ẹ̀mí ọkọ, ẹ̀mí ìyàwó, iye ọmọ tó bá bí, wọ́n calculate iye ọmọ wọn kó máa wá sọ. Ṣe ti gbọ́ pé wọ́n ti ṣe òfin yẹn Nàìjíríà?
Kò síbi tí wọ́n tọ́lá, kò síbi tí wọ́n ti lè ṣe.
Kò síbi tí wọ́n ti ṣe. Ókè, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún comrade, wọ́n lè máa mọ̀. Comrade.
Ni mo ṣe béèrè ni.
Ẹ̀yin náà mọ̀. Ókè, ẹ ní sùúrù, mo fẹ́ switch fún comrade kan lè bá rí tó wọ́n lè máa mọ̀.
South Africa.
Ní Nàìjíríà la sọ fún yẹn, ẹ ní sùúrù.
Ẹgbẹ́ òfin ìwé náà ti ṣòfin yẹn.
Ẹ
Ẹ máa wò.
Tẹ́wàá yẹ ká ṣe, ká ní sùúrù, ká ní sùúrù. Ṣé ti ṣe tán? Ṣé ká ṣó ẹ?
Ẹ play ẹ.
Ẹ sọ ẹ, kò síbi tí wọ́n ti lè ṣe òfin yẹn.
So Ok, ẹ máa bọ̀ lórí Arise. Ẹ̀yin tẹ́ ń wò mí, this is Ojinika Oji Ope from Arise TV. ISWAP ní. Now listen, everybody.
Well, in Adamawa State, we're getting reports that the terrorist group ISWAP has burned down a Christian village, threatening residents to convert to Islam or die. Security analyst Brian Phillip disclosed the attack on Thursday.
Ẹ bá wa tún gbọ́ torí Ọlọ́run.
Mo rò pé fẹ́ flip camera ni.
Mi ò rí flip. Ẹ máa bọ̀ lórí YouTube tẹ́ bá fẹ́ wò. Àìkọlẹ̀ ó dẹ̀ wà lórí YouTube mi náà, mo ti jù sílẹ̀ lánàá. Mo fẹ́ flip, ẹ̀mí rí ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe ti bá wa gbọ́n tán sọ àbí ká tún tún play? Because Pan Africa kan distract wa. Ṣé ká tún play àbẹ́yẹn èèyàn ti gbọ́?
Tún play, ẹ jọ̀ọ́.
Ẹ tún play.
Ẹ̀hún, Mr Comrade, ṣe wà ń bẹ̀? Arise TV lélẹ́yìí o, ẹ máa tún gbọ́ o.
I'm listening to you.
Oh, listen to me, kọ́ listen to Arise TV.
Well, in Adamawa State, we're getting reports that the terrorist group ISWAP has burned down a Christian village, threatening residents to convert to Islam.
To convert to kíni? To convert to kíni?
Islam.
To convert to Christian báwo? Ṣe láti yín ṣá? Ẹ tún gbọ́.
Islam, Islam.
My sister.
Ẹ ní sùúrù, comrade, ẹ ní sùúrù, ẹ ṣáà ní sùúrù.
Burned down a Christian village, threatening residents to convert to Islam or die. Security analyst Brian Phillip disclosed the attack on Thursday after the terror group released images showing the village in flames alongside
Ẹ̀yin èèyàn, ṣe ti rí ná? Ẹ ti bọ́ èsùn gbódìdú ìlú kan. Ẹ tẹ́ wà lórí YouTube, ẹ ṣáà rí, ẹ rí bí odidi ìlú kan ṣe ń jóná, àti èèyàn àti properties ni wọ́n ń sun lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà.
Ẹ jẹ́ ń gbé laptop mi.
Lásìkò Tinubu ṣe lásìkò Tinubu yìí náà.
Òun Ìjẹta ló ṣẹlẹ̀ náà. Mo ti gbé sórí péjì mi láàárọ̀ yìí lánàá. Àti èèyàn àti ìlú ni wọ́n ń sun yìí. Convert to Islam or die. Arise TV ni mo ti ń ṣó ẹ̀ fún yín. Nigeria news ni, kò kí n ṣe pé mo lọ gbé wá láti ibì kan náà. Ó jí ní ká continue.
Philip disclosed the attack on Thursday after the terror group released images showing the village in flames alongside a statement declaring that all Christians in Nigeria are legitimate targets. According to the statement, residents can spare their blood by converting to Islam or pay tax to ISWAP. ISWAP.
If you don't want kí wọ́n pa ẹ́, àbí kí wọ́n pa ọmọ, àbí kí wọ́n pa ọkọ, àbí kí wọ́n pa mọ̀lẹ́bí ẹ, you have to be coming láti máa wá san owó jísíà. Ó wà ní Kùránì pé jísíà, o gbọ́dọ̀ san owó tanràn, owó ẹ̀mí yẹn láti gbélé ayé. Òní nà, èmi kọ́ ni mò ń sọ. You have to pay. You ó láti wá san owó ẹ̀mí yẹn kó lè bá àgbélé ayé, àbí kó lọ ra àgé pẹ̀lú ìjáàbù, kó di mùsùlùmí.
Yorùbá wuyi, nǹkan tó ń pe owó yẹn ní jizya.
Òun náà ni mo sọ, àwọn náà ló lè kéwú díẹ̀. Ẹ gbàgbé pé ó lé lógójì ọdún tí mo fi ṣe ìsìlámù ni. So jísíà ni ó wà ní Kùránì, òun náà dẹ̀ ti gbé wá fún wa Nàìjíríà yìí. Ìzídà kó lọ ràgé àti ìjáàbù, kó máa kírun, àbí kí wọ́n pa ẹ́, àbí kó máa san owó ẹ̀mí. Wàá calculate owó ìyàwó ẹ̀, owó ọkọ, Owó ọmọ, owó gbogbo family ẹ, wọ́n máa fún ẹ ní rate iye tí wàá máa san kó lè bá àgbélé ayé ọkọ̀ convert sí Islam. Continue, Ojinika.
Ní ìjọba Tinubu yìí náà, ìjọba Tinubu.
According to the statement, residents can spare their blood by converting to Islam or pay tax to ISWAP. ISWAP had launched a series of attacks on Christian villages in the region in apparent retaliation to the U.S. airstrikes in Sokoto. In one attack, over 50 houses were reportedly burned in the village of Higa. Before this attack, the terrorist group reportedly raided another Christian village, killing 11, destroying a church, and over 100 houses. I mean, this incident, Rufai, has raised concerns about the safety of Christians.
Spoken about it over.
Mr Comrade, ṣe ti gbọ́? 11 ló tún pa níjẹta yẹn. So wọ́n lè sọ pé you convert to Islam or kí wọ́n pa ẹ́. Tó bá wá fi àyè lẹ̀ fún wọn nílẹ̀ Yorùbá, ṣe mọ̀ pé Ìsìláàmù Yorùbá àti Ìsìláàmù Fúlàní ò kì í ṣe nǹkan kan náà? Lẹ́yìn tó bá pa gbogbo Christian tán, wọ́n á tún wá bá àwọn mùsùlùmí pé either you convert to their own Islam or kí wọ́n pa ẹ́. Ilẹ̀ Yorùbá la wà yìí o. Now, Mr, ẹ yẹ kí Mr Comrade ká fún wọn ní ìṣẹ́jú 5. Mr Comrade, ẹ bá wa sọ sí ní tó wà nílẹ̀ yìí. Ọlọ́run tó ní kó máa pa àwọn èèyàn kó lè bá àṣẹ ẹ̀sìn òfo kan, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, sister mi. From the research I made now, only based on the report from the early January 2026, there is no evidence that the Adamawa State government has passed a law to force residents to convert to Islam, which means that
Comrade, kí ló tẹ̀ fẹ́ máa sanwó nínú ọpọlọ wa? Ṣé government ṣé
Ẹ ṣe sùúrù, mi ò sọ.
Ẹ ní sùúrù. Ṣé government la sọ fún yín àbí àwọn ISWAP fúnra wọn ni wọ́n bọ̀tà? Ẹ máa bọ̀ lórí YouTube, aṣọ ẹ̀ lórí YouTube fún yín. Àwọn ISWAP fúnra wọn ni wọ́n bọ̀tà wípé you must convert to Islam, àbí káwọn pa ẹ́, àbí kó máa san ẹ̀hún owó ìtanràn fún ẹ̀mí ẹ̀. Government kan ló sọ, àwọn fúnra wọn náà bọ̀tà sọ.
Nǹkan tẹ́ ẹ kọ́kọ́ sọ ni wípé wọ́n ti sọ lófin pé.
Òfin ni àwọn náà ń rule Nàìjíríà náà, àbí ṣáwọn kan di president, àbáwọn Gumi ni president, àwọn náà ń rule Nàìjíríà náà.
Sister mi, ni pé ṣe rí àwa tí bá dé, we don't follow what media says because media is full of propaganda.
Òótọ́ ni náà.
And anybody can Anybody
Media kan tiẹ̀ gbé pápá bọ̀dá Sàká. Bọ̀dá Sàká tó kú tán gé yánnayànna.
Ok, media ò ṣàṣẹ ẹgbẹ́ bọ̀dá Sàká náà pa bọ̀dá Sàká, so irọ́ lẹ́yìn náà pa àwọn pa bọ̀dá Sàká.
Wọ́n máa gé òun náà, senator tó bá máa gé òun náà wẹ́rẹ́ báyìí ni tó bá máa dágà rẹ̀.
Ó dáa.
Wọ́n ti láwọn fún mi 5 minutes náà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Bọ̀dá Sàká, kí 5 minutes yín kẹ́lẹ́ bá conclude ẹ̀ papọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bọ̀dá Sàká, ẹ ní sùúrù.
Kéèyàn fẹ́ sọ gan.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi fún bọ̀dá Sàká ní 5 minutes bẹ́ẹ̀ kẹ́tọ́ 5 minutes yẹn. Ara àwọn òfin yẹn yìí tí mo lè kà, tí mo tó lè kà fún yín. Mr ẹ bá wa mute Mr Bọ̀dá Sàká, ẹ kí n ka tó kẹ́lẹ́ mọ 5 minutes yín bẹ́ẹ̀ ṣe máa lò ní o. Àwọn ẹ̀ṣọ́ ààbò òfin Sharia ìpínlẹ̀ Yobe, ìyẹn ISWAP, gbé òfin tuntun jáde o. Wọ́n ní lọ́kùnrin àti obìnrin kò gbọdọ̀ jókòó papọ̀ nínú mọ́tò márúwá tàbí ọ̀kadà èrò, àyàfi kí wọ́n jẹ́ tọkọtaya. Gbàngbàngbàngbàn. Òfin ìmíì tí wọ́n tún gbé jáde ni wípé wọ́n ní obìnrin àti ọkùnrin kò gbọdọ̀ jókòó papọ̀ lóde àríyá mọ́. Tẹ́ bá lọ party, ọkùnrin láì sípa fẹ́ ṣe sáfù déédéé, wọ́n ní ọkùnrin àti obìnrin gbọdọ̀ jókòó papọ̀ ní party mọ́. Another òfin míì, wọ́n tún lọ́kùnrin àti obìnrin kò gbọdọ̀ máa jọ ṣe àwàdà tàbí ro ẹjọ́ tí kò ní ìtumọ̀ ní ìta gbangba.
Ẹ rí pé sadist làwọn people.
So kàdádúró ń bẹ̀ yẹn, wọ́n fẹ́ wo full video ẹ̀, lọ sórí Yorùbáwùyí lórí YouTube kó lọ wò ń bẹ̀. So a ti bẹ̀rẹ̀ báyìí o, àlejò wọ dánfó papọ̀ ògòdè. So a fún yín ní 5 minutes, your time starts now.
Ní wípé níbi tẹ́ ti gbé ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ní pé wọ́n ṣòfin ní ibì kan Nàìjíríà pé dandan pé ẹni wọ́n gbọ́dọ̀ convert sí Islam, wípé tí wọ́n bá convert sí Islam, wọ́n máa pa àwọn. But based on my research, we are not using Sharia laws in Nigeria because Nigeria is not one
Ẹ sọ Yorùbá, àgbọ́ English lórí ètò. Yorùbá ní kẹ́ sọ kó lè bá flow.
Nàìjíríà ṣe ìlú fún àwọn ẹlẹ́sìn ẹyọ kan because a ní ẹlẹ́sìn tó pọ̀, ṣó ti yé? Anybody ò lè jáde pé dandan Pé kí ẹnìkan gbọ́dọ̀ convert sí ẹni ẹ̀sìn, any information tẹ bá rí tó bá jọmọ́ bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé propaganda ni. And then we know àmọ́ àwọn tó ń control medias tó ti yé, àmọ́ àwọn tó ń control medias.
Ṣé bọ̀dá comrade, mi fẹ́ já yín bọ́, mi mọ̀ bóyá ẹ gbọ́ nǹkan tá à ń sọ wípé àwọn ISWAP fúnra wọn ni wọ́n bọ̀tà. Ṣé media lélẹ́yìí ni? Ó dà pé ẹ gbọ́ nǹkan tá à ń sọ fún yín wípé àwọn ISWAP fúnra wọn náà bọ̀tà.
Mummy wa, ta ni ISWAP nínú ìjọba Nàìjíríà?
Bọ̀dá Sàká, orí ibo lẹ ti Google ẹ̀ tán ní kò sí? Ó ní mo lọ wò lórí Google yìí o. Ó ní o, it is confirmed, it is confirmed o. Ó ní o. Bọ̀dá Sàká, irọ́ lẹ, onírọ́ ni yín. Islam fún yín láyè láti parọ́. So Islam fún yín láyè láti parọ́. Bọ̀dá Sàká, 5 minutes yín, ẹ ti lo 1 minute ń bẹ̀.
Saka ò update, kò update fóònù ẹ̀ ni.
Ló wà lórí number one. Ẹ bá ti Ó yá, kí ló wà ń bẹ̀?
This is my scan. This is my scan.
Kí ló béèrè lọ́wọ́ Google? Kí ló béèrè? What do you ask from the Google? Tony, this your
Bọ̀dá, ẹ jọ, ṣé ká já bọ̀dá Sàká bọ́lẹ̀ rẹ pé wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ?
In Adamawa State, is there any?
Bàbá ló dárúkọ Adamawa bí báyìí.
Ẹ má jà.
Ta ló dárúkọ Adamawa? Let me tell you what to search.
Ẹ lè threat mi pé jà mí bọ̀.
Hold on, hold on. Ẹ má ẹ̀ka lé lọ. Ẹ má ti jà.
Tó ti yé.
Let me tell you what to search. Hold on, hold on, hold on.
You can't teach me how to search something on Google. I've been using Google.
Ó yá, ìjọ máa béèrè bẹ̀rẹ̀ lè má lo tàkíà fún wa bí báyìí. Ẹ̀yin tí lè yá wèrè.
It is called Google, not Google.
Wa kọ́ la máa ya wèrè
It is called Google.
Mr Comrade, Mr Comrade, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún Mr Comrade nìkan tó máa Google. Mr Comrade, ẹ Google pé ṣé lóòótọ́ ni àwọn ISWAP Nàìjíríà sọ wípé káwọn èèyàn convert sí Islam àbí kí àwọn pa wọ́n? Ṣé ẹ mọ̀ pé Arise TV nísìn, ẹ̀hún kíní ìjọba ni Arise TV, tẹlifíṣàn ìjọba Nàìjíríà ni, so wọn ò lè parọ́ mọ́ Nàìjíríà. Ibẹ̀ làwọn ISWAP tí wàá tán ti sọ̀rọ̀ nísìnyí, wọ́n ti jù síta. Now, bọ̀dá Sàká, ẹ bèrè pé ṣé lóòótọ́ ni wọ́n ní convert to Islam àbí káwọn pa ẹ́ àbí kó máa sanwó ẹ̀mí ẹ? Ẹ bèrè nísìnyí, àfún yín níṣẹ́jú kan.
Sister mi, all what you said about that, mo ti search ẹ̀ ni wípé.
Convert to Islam or die. Ojú wa béèrè nìyẹn.
Àwọn pípọ̀ yóò jẹ́ kí yẹn sọ̀rọ̀ náà. Ẹ wò ó.
Ẹ jọ, ṣe máa fún Mr bọ̀dá Sàká ní 2 minutes àbí kó máa fún wọn? Ẹ bá wa mute now.
Tàkíà ló ń lò, tàkíà ló ń lò.
Ẹ máa fọ, kò ní nǹkan tó fẹ́ sọ bí báyìí o. Kò ní nǹkan gidi tó fẹ́ sọ. Kò ní nǹkan gidi tó fẹ́ sọ.
Tọ́ bá ti já okùn ẹ̀mí ẹ̀, wàá mọ media ńgbà yẹn. Tó yẹ pé wọ́n ti já okùn ẹ̀mí ẹ̀, wàá mọ media. Dáadáa ẹyọ kan náà ló jẹ Fúlàní.
Sister mi, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Má worry. Má worry, tí bára yín náà ni wọ́n. Gbogbo wọn ṣé rí bàbá màmá wuwu Yorùbá wuyì. These people, gbogbo àwọn wèrè tẹ́ ń wò yẹn, tẹ́ ń pè láfàlẹ̀ Yorùbá
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bàbá yìí.
Ẹ bá wa gbóhùn sókè.
Gbogbo wọn Fúlàní ni wọ́n.
Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, ẹ jọ̀ọ́.
Fúlàní.
Ẹ kú dédé àsìkò yìí.
Apààyàn ní gbogbo wọn.
Africanism, ẹ jẹ́ kí á sọ̀rọ̀ sóti.
Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù sà.
Tàkíà ni. Tàkíà ni all the time.
Ni wípé Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, ṣẹ wà ń bẹ̀ lórí fóònù?
Mo wà ń bẹ̀ mà.
Ẹ rí ẹ̀yin orí nǹkan tẹ́ fẹ́ sọ, máa já yín bọ́ láìpẹ́ yìí sí lẹ́wà tí ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ. Àlè jẹ́ kí n máa waste time wa. Ẹni sùúrù, ẹni sùúrù lórí TikTok, ní TikTok ní ká mú mi. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, à ń gbọ́ yín.
Hello?
Hello.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Àwa nìyẹn. Ah, ọ̀rọ̀ tẹ́ ń sọ látẹ̀ kan mò ń gbọ́, ṣùgbọ́n ó ń rí mi lára. Inú ń bí mi gan. Tá a bá nìkan tó bọ́tà tàbí ẹ̀sọ́ ẹja ẹ lé ọkùnrin ẹ̀ dànù, ẹ dákun, ẹja sọ̀rọ̀ tó dáa. Látọ̀sán àbárò tẹ́ ti gbọ́rọ̀ ẹ̀ jáde, mo ti nóòtì ẹ̀ sọ̀rọ̀ gan. Mo ń bẹ̀rù pé kọ́lọ́n jẹ́ ṣe program direct báyìí. Ṣé ẹ rí tá a bá bímọ, ẹ máa bẹ̀rù fún ọmọ yín wípé ọ̀tọ̀ ní kọ́ mọ́ mọ̀wé, ọ̀tọ̀ ní kọ́ mọ́ ọgbọ́n o, kò jọra wọn o. Ṣé ẹ rí bílẹ̀ mo sọ bẹ́ẹ̀, òpònú lélẹ̀ ẹ̀ ń sọ̀rọ̀ lọ sí ha, ó ń sọ̀rọ̀ lọ sí bí ẹ wo, ẹ jẹ́ ìkójọpọ̀ wa, ìkójọpọ̀ ọlọ́pọlọ ni bí mo ṣe rò ó nìyẹn. Ìkójọpọ̀ àwọn táwọn sọ̀rọ̀ mi bẹ̀, ìkójọ ọlọ́pọlọ ni. Tá a bá ti sọ̀rọ̀, àmọ́ ibi tọ́rọ̀ dojúkọ, àsìkò tó ń lọ tí ò sí tàbí tàbí nínú ẹ̀. Eléyìí alábòsí. Mo kọ́ sínú ẹgbẹ́ gbọ́n mi, mo kọ́ sísàlẹ̀ nígbà tẹ̀ sí program yẹn lọ́sàn-án àbáàrọ̀ tẹ̀ sí yẹn, mo gbọ́, mo sì mo kọ comment sísàlẹ̀ kí ní bẹ̀. Ní tí mo kọ́ ni pé òpònú bí irú wọn báyìí, Ọlọ́run jẹ́ kí wọ́n tètè kúrò nínú Yorùbá Nation tó pa àgbà irú wọn, àfẹ́ wọn nínú Yorùbá Nation gan, kán tètè kúrò níbẹ̀. Tẹ̀ bá sì wojú ẹ̀ dáadáa, ilé ìjọ Fúlàní, ẹ wojú ẹ̀ dáadáa. Ẹ má jẹ́ fọ́rọ̀ bó sábẹ́ wọn bára wa sọ.
Ṣe rí gbogbo nǹkan tẹ̀ rí yẹn, a ní láti ṣe wàásù fẹ́ nìkankan. Bí wàá tẹ̀sán wàásù pé kó lè bá a dúró, ẹ jẹ́ kó mọ lọ, a ní díẹ̀ lẹ́ni lọ́la. Ẹ mọ̀ pé alálẹ̀ Yorùbá ló ń tì wá lẹ́yìn, ló jẹ́ kí wọ́n mọ̀ sí kíni, ló jẹ́ kí wọ́n tẹ̀ kẹ́rù lọ́ba. Kó tó bí kó tó di pé adébí tá à ń lọ. Ẹ alálẹ̀ Yorùbá ló ń tì wá lẹ́yìn, ló jẹ́ kí wọ́n tè mọ fojú hàn mọ pọ́ọ̀tà báwọn, kí wọ́n tè mọ yọsẹ̀, kò wọ́n kó mọ yọsẹ̀. Kí wọ́n tó di pé àgọ́ mọ̀ ṣe DNA fúnra wọn gbà tá a bá dé ilẹ̀ Yorùbá tán. Ọlọ́run ti ń bá wa ṣe DNA yẹn fúnra rẹ̀. Kí làwọn dá láàmú fún? Ah, ẹ wo, mo ti ń gbọ́ ẹ látọ̀sán tí ẹni sọ́nà ìsìnkẹ́ ẹnu kan bí mi ni. Kódà ìfẹ́ sọ̀rọ̀ mo kàn ní.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe gan. Comrade, a fún yín ní one minute, ẹ fi round up, one minute.
Ok, ẹ jẹ́ n sáré lọ one minute ní pé ṣe rí ẹ̀yìn àwa ti a ti ṣe research, a sì ti bá ọ̀rọ̀ débi pé àì tẹ̀lé ọ̀rọ̀ media, because ọ̀tọ̀ ní nǹkan tí ó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí media ọmọ gbé jáde.
Are you telling us pé Fúlàní ò máa pààyàn? So nǹkan tí wọ́n sọ yìí sìn wọn kò rí.
Èmi ò defend Fúlàní, mi ò kò sí ìtọ́kàn mi pẹ̀lú Fúlàní, Yorùbá nìran tèmi.
But ISWAP, Fúlàní ni wọ́n. Ẹ̀dẹ̀ ní nǹkan tí wọ́n Ẹ̀dẹ̀ ní nǹkan tí wọ́n ní wọ́n no.
Kò sí ìtọ́kàn mi pẹ̀lú ISWAP.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí ẹni tó bá tún interject máa yìí, máa jẹ́ onítọ̀hún wálẹ̀. I will be forced to bring you down, Pan Africa. I will be forced to bring you down, sir. Ẹ má bínú, sir, mi ò rude. I will be forced to bring you down. One minute la fún máa yìí. Ọ̀rọ̀ tó ń dẹ̀ sọ ni pé ká bí wọ́n wípé àwọn ISWAP tó ń jẹ́ Fúlàní, wọ́n bọ́ta, wọ́n wá sọ̀rọ̀ pé ẹni tó bá ti convert sí Islam, àwọn máa pa onítọ̀hún. Àìdẹ̀fẹ́ kí wọ́n pa ẹ́, máa san owó ìtanràn, owó ẹ̀mí ẹ̀ láti gbélé ayé, láti mí, láti ṣe everything. Wọ́n ti sọ àwọn fúnra àwọn náà bọ́ta ni wọ́n sọ adẹ̀ ṣú ẹ̀ lórí Arise TV. Máa yìí dẹ̀ sọ pé nǹkan tí media ń sọ ọ̀tọ̀ ni. Àmọ́ bí wọ́n ń sìn pé, are you telling us pé Fúlàní ò máa pààyàn, yes or no?
Sister mi
No, yes or no. We are bringing you down now. Yes or no?
Ẹ Fúlàní ń pààyàn, but mi ò wá sí láti wá defend.
So But why tẹ̀sán wípé tí wọ́n sọ lórí Arise TV ń sìn pé irọ́ ni?
Ìdí ni wípé a lot of news iná ni wọ́n ń gbé jáde tó yẹ pé irọ́ ni. Ṣó ti yé? Mo sì lẹ́rìí.
Ẹ fún alẹ́ rí láàrin ìṣẹ́jú kan yín tẹ́ ń lò lọ́wọ́.
Abẹ́rẹ́ question lọ́wọ́ máa yín nà.
Ní ọdún tó lọ, wọ́n gbé news kan jáde tọ́dà ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín náà gbé wípé ọmọbìnrin kan wípé ó convert láti Christianity sí Islam, láti Islam sí Christianity, wípé wọ́n ní kí wọ́n fi sẹ̀ríà pa. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín náà gbé ẹ post ẹ̀. Nígbà tá a padà ṣe research yẹn, a rí wípé fídíò tọmọ kígẹ̀ yẹn ṣe kò rí bẹ́ẹ̀. Nǹkan òun ń ṣàdúrà wípé òun ṣẹ̀ṣẹ̀ change láti Christianity sí Islam, kọ́lọ́n jẹ́ kí mummy òun náà change, but ọ̀tọ̀ ní edit tí wọ́n lọ fún wọn, kàn screenshot, wọn ò gbé fídíò rẹ̀. Wọ́n sì sọ pé wọ́n fẹ́ pa á ní Kaduna. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín, ẹ̀yin náà gbé fídíò yìí.
Ṣé ti délẹ̀?
Léyìí tó yẹ pé bẹ́ẹ̀ ni sima.
Ọmọ 18 years, òótọ́ ni, òótọ́ ni. Ení nìyẹn tí yóò bá wá clear sí yín lójú, kí ló tó fi pa Deborah? Kí ló tó fi pa Deborah?
Ok, alhamdulillahi rabbil alamin. Ní pé àwa tá a jẹ́ mùsùlùmí, àìsàbòsí. Gbogbo àwọn tó pa Deborah, àwa mùsùlùmí gẹ́gẹ́ la kọ́kọ́ dìde pé justice must prevail.
And where is the justice?
No, ọlẹ́yìn kò sọ̀rọ̀ ìjọba sí mùsùlùmí ti àti clamor pé dandan.
Mùsùlùmí wo ló bọ́ta tó sọ wípé bí wọ́n ṣe pa Deborah ò dáa?
Ah, gbogbo wa
Ẹ mention mùsùlùmí tó lẹ́nu lọ́rọ̀ tó sọ pé Àtíkù tweet pé wọ́n ṣe pa Deborah ò dáa, and láàrin ìṣẹ́jú 2 tó tweet, ó gbé wálẹ̀ padà. Tweet.
No,
Then ẹ sọ fún wa, ẹ sọ àáfàá kan tó bọ́ta láti Ìlọrin àbí àáfàá kan tó bọ́ta láti ilẹ̀ Haúsá tó sọ fún wa wípé bí wọ́n ṣe pa Deborah ò dáa. Ẹ sọ àáfàá, ẹ dárúkọ àáfàá kan.
No, èmi ò mọ ẹni àbọ̀ tí.
Àní ẹ dárúkọ mùsùlùmí kan. Ẹni ẹ̀yin mùsùlùmí against ẹ. Give us one mùsùlùmí tó against ẹ.
Bàbá just me against ẹ.
Ta ni bàbá just me?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Nínú àwọn
Ta ló ń jẹ́ just me?
Bẹ́ẹ̀, nínú àwọn brothers mi ni.
Brother tí yín.
Ẹ lọ bá wa tap jàre, kẹ́ kó sì lọ.
Ẹ bá wa.
Àwọn àjẹbí máa mọ̀.
Máa yóò ti jábọ́ níbi tá à ń bá lọ, níbi tá a fẹ́ wọlé sí.
No, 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 no.
Eléyìí kan máa distract wa ni, eléyìí ò ní torí.
Ó ń gaslight àwọn èèyàn lé gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa pátá ló ń gaslight.
Ẹsẹ̀kẹsẹ̀
Ẹ lè máa engage ẹ.
Ẹ bá wa gbóhùn sókè. Ẹ lọ, àti gbé kọ̀ yín.
Ẹ ló, ìyá mi Yorùbá wuyì.
Yes sir, ẹ bá wa gbóhùn sókè.
Ṣé ẹ rí, ọ̀rọ̀ mi ò ní pọ̀.
À ń gbọ́ yín, sir.
Yorùbá wuyì, gbogbo wàhálà tẹ́ ẹ̀ ń ṣe lọ́sàn-án, láàárọ̀, lẹ́yìn láfẹ̀mọ́jú, Àwa ń rí àti bí ijọ́ 3 tẹ́ ẹ̀ wá, àwa wà concerned.
Àwọn ẹbí ẹ pè mí pa.
Yeah, tẹ́ ẹ bá wá wá irú àwọn ọmọ ẹran wọ̀nyí, ẹ má gbà wọ́n láàyè, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kò dìgbà tó bá sọ fún yàn pé àtọ̀ Fúlàní náà fi dó ìyá ilé yìí náà. Àárọ̀ tẹ ìṣànà lẹ ṣe program ẹ̀ tó ní òun comrade kìnnìkan kìnnìkan, mo sọ síbẹ̀, mo ní afọ́fun gbé mu òpònú, ẹrú Fúlàní ni. Irú àwọn eléyìí, ẹ má wò ó, ẹ má jẹ́ ká gbà wọ́n láàyè. Bí ìgbà tí gbogbo àwọn tó yẹ kán pè wọlé, kán sọ̀rọ̀ tó gidi, ọ̀rọ̀ tó máa mọ́gbọ́n wá, ọ̀rọ̀ tó máa mú ìṣírí wá, wọn ò ráyè. Àwọn máa ń fún eléyìí ní 5 minutes, à ń fún ní 2 minutes.
Bàbá wa, ó yẹ bá wa dá sí ọ̀rọ̀ tó ń lọ ńlẹ̀ lórí bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, àtọ̀rọ̀ Ọbásanjọ́ thirty play. Ẹ bá wa dá sí pápá.
Ṣé rí, èmi ti sọ ńgbà yẹn lọ́hùn, Ọbásanjọ́ ní òun ti ń lọ, ẹni kó má ti lọ. Bí ó lọ kó lọ, ìgbà tí ó lọ kí ló ṣe? Ẹni tí ò fẹ́ Yorùbá nation, bí ó lọ kó lọ, ìgbà tí ó lọ kí ló ṣe? Ìgbà tó jẹ́ pé ẹni tó jẹ́ pé Nàìjíríà nẹ́ẹ̀sì ẹ̀ ó ju Yorùbá nẹ́ẹ̀sì ẹ̀ lọ, bí ó lọ kó lọ, ìgbà tí ó lọ kí ló ṣe? Yorùbá wuyì, kó máa lọ, kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́, kò sí nǹkan tó fẹ́ dà. Nísìnyí ó ti ń já sáwọn èèyàn lójú pé lóòótọ́ Ọbásanjọ́ ò kì í ṣe ọmọ Yorùbá gidi. Àwa ti ń sọ ti pẹ́. So gbogbo wọn ṣe ń gbé, ok, now ẹ̀ kọ́ máa wọ́n lọ kóra wọn jọ. Ẹ wo owó tí wọ́n lọ nọ́ọ̀sìn pẹ̀lú daddy yín olódògi.
$9 million.
$9 million. Ẹ mọ nǹkan tí yẹn lè ṣe
láti defend wípé wọn máa pa Christian. Ààrẹ eléyìí náà tó wáyé nísìn.
All because of 2027. Lẹ́yìn ìyẹn, ẹ mọye church tán ti jó pa. Wọ́n sọ pé tó bá ti di mùsùlùmí, kán pa ẹ́ ni.
Ó ní
ìyẹn wá ń débi, ó ń túùsì ọ̀rọ̀, ó ń túùsì ọ̀rọ̀, ó ń ṣoríṣiríṣi. Wọ́n gbé wọn day in day out náà ń pa. Ẹ wo ìyá arúgbó yẹn tí wọ́n nà tọmọ ẹ̀ dẹ̀ ń gbọ́. Tí wọ́n bá pa ìyá yẹn lénìí, àmọ́ bí wọ́n ti pa ìyá oníyà.
2 million five ṣáà jẹ́ 2 million five.
Èló ni?
Irú ọmọ yẹn, kí lẹ fẹ́ kó ṣe? Mo fẹ́ sọ kíní kan fún yín, Yorùbá wuyì. Ṣé ẹ rí, tó bá yẹ pé ìyá tèmi ni ìyá yẹn, ìyá mi ti kú o, bẹ́ẹ̀ tó bá pé ìyá tèmi ni, wàláì, tó bá pa ìyá yẹn, ẹ mọ̀ nǹkan tí màá ṣe. Gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà ni màá ṣe lọ wá AK-47, màá dẹ̀ lọ sí governor ilé, màá wá bí mo ṣe máa dé ọ̀dọ̀ governor tó jẹ́ governor state mi tí ìyá yẹn ti wà, máa pa á. Tí bá pa á tán, máa para mi. Ṣé rí mi tó dé sìn, ó ti dójú ẹ̀, ó ti dójú ẹ̀. Bẹ́ẹ̀ nǹkan tó kàn ń dùn mí ni pé àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn ọ̀dọ́ sìn Colorado náà mú káàkiri. Kò sáwọn ọ̀dọ́ bí ayé àtijọ́ mọ́, kò sáwọn ọ̀dọ́ bí Sunday Igboho mọ́. Kò sí jàforí ẹ̀ lókun sí, kò sí jàfojo. Ẹni tó bá mọ nǹkan tó fẹ́ ṣe, kó tètè lọ, kó tètè lọ ṣe. Téyè èyí mi bá sì níyà lé tí mo ní bàbá lé ni, mi ò ní wà bí màá ti lọ lé. Bí mo ṣe máa pa ẹni tó bá pàyà mi lèmi náà máa dù káàkiri. Wọ́n fi yẹn lẹ̀, wọ́n ṣe ọ̀rọ̀ 2027. Ọbásanjọ́ sọ pé kíní kan ní kíní kan, kíní Ọbásanjọ́ ní lọ́wọ́ tó fẹ́ ṣe? Ìgbà wo sígbà wo? Àwọn wo àtàwọn ta, àwọn ta ni? Láago mélòó, ìyá mi? Láago mélòó?
Ṣe nínú ìyá arúgbó.
Ẹ láago mélòó?
In fact.
Ìyá tí yẹn, ìyá ní ẹgbà tó wọn gbà tó gbóhùn ìyá yẹn, omi bọ́ lójú mi ni pé ha, ìbàjẹ́ ìyá tèmi, omi bọ́ lójú mi ní Yorùbá wuyì pé ọba ìgbà tí mi ò jẹ rí, wọn ọ̀nà mi báyìí rí. Ṣó ń gbọ́? Ṣó ń gbọ́? Ah, Yorùbá wuyì, ibi tó máa já sí ló máa já sí o. Ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa kú ló máa kú. Bí ìlà ò bá ṣe gbé àmà
Torí ọtí gbọ́ kí ni ẹni ọtí sọ fún ọ.
Àwa ti wà ń bí o. Àwọn tó kù sílé láàyò kò sí nǹkan. 14 years rẹ mi ò dé Nàìjíríà, mi ì dẹ̀ ní Nàìjíríà lọ. Bó bá wù wọ́n kọ́ gba Yorùbá wuyì, bó bá wù wọ́n kọ́ máa ibi tó dé ìsìn. Ọ̀rọ̀ Nàìjíríà tiẹ̀ ti kò tiẹ̀ ṣe dá sí mú, tiẹ̀ ti sú èmi ní parọ́.
Ẹ ṣe, bàbá wa.
Máa bí tó bọ̀, ìyá mi, máa bí tó bọ̀.
So ẹ bá wa gbóhùn sókè lórí TikTok nísìn, the floor is yours.
Yorùbá wuyì, ẹ jọ̀ọ́, jẹ́ kí n sọ̀rọ̀ kan, ẹ jọ̀ọ́, ẹ gbọ́. Ẹ rí, tẹ bá gbé ẹni Muslim wá, gbogbo tẹ́ ń sọ yìí náà, wọ́n ṣe máa sọ nìyẹn. Agenda wọn nìyẹn pé kí wọ́n sọ the whole Nigeria di Muslim. Ṣé yé yín? Even in the world, agenda wọn nìyẹn. Àwọn tó ní ẹ̀sìn Islam gan, nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Àwọn European dẹ̀ ti mọ̀. So Tẹ bá ń gbé àwọn ní tó wà Nàìjíríà wà, tó bá ní ẹ bẹ́ẹ̀ kọ́, tó bá yín síbi tó yín sọ, irọ́ ni wọ́n ń pa. Gbogbo wọn náà jọ mọ̀ sí agenda yẹn. Agenda yẹn ni pé kí wọ́n sọ the whole Nigeria di Muslim, but kí wọ́n wá ẹ wá fi sọ́wọ́ sí o. Tí gbogbo Nàìjíríà bá di Muslim tán, ẹ rántí pé ẹ kì í ṣe Haúsá. Ẹ̀yin tẹ́ jẹ́ Muslim nílẹ̀ Yorùbá náà, wọ́n á pa yín torí pé ẹ kì í ṣe ara wọn.
Pa yín Bẹ́ẹ̀ ni.
Òun Arab náà dẹ̀ máa pọ̀ wọn, Haúsá yẹn náà, Arab ló máa gbalẹ̀ Yorùbá gbẹ̀yìn.
Ọlọ́run ò ní jẹ́, àwa ò ní gbà. Ẹ bá wa reject. We reject, we refuse to be erased.
Wọ́n ti fail already.
Yes, they failed. Yes, they failed.
All over the world, all over the world, nothing bá wọn fà nísìnyí.
Ẹ lọ wọrí YouTube, ẹ lọ wọrí YouTube mi, mo jùlẹ̀ láàárọ̀ yìí. Àwọn China, wọ́n ń wó mọ́ṣáláṣí bá wọn dẹ̀ fi ń kọ́ public toilet.
Ṣẹ́rí ọ̀rọ̀ Ọbásanjọ́ yẹn, ṣẹ́rí Yorùbá wuyì, alábòsí ni bàbá yẹn. Bàbá yẹn ṣé yẹ yìí kò dá kí wọ́n máa gbé fún àgbàlagbà lépè ní bàbá yẹn ní èpè ni. Ṣẹ́rí tó bá sọ pé ọmọ Ọbásanjọ́ mi mọ̀, family lèmi àti ẹ̀, bàbá kan náà ló bí bàbá tó bí ìyá tèmi àti Ọbásanjọ́. Olórí burúkú ni bàbá yẹn, ká fún lépè tó bá máa fún lépè. Èmi mọ̀ dáadáa, èmi àti Ọbásanjọ́ àjọ jẹun náà wò kan náà rí, àjọ jẹun lórí tébù kan náà rí, ẹni tí mo mọ̀, tí mo súnmọ́ ni bàbá yẹn. Ṣọ́rẹ́ yìí kò fẹ́ rí fún ọmọ làkejì ẹ̀, òun nìkan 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 ni. Ṣẹ́rí meeting tó lọ bá Ọbásanjọ́ yẹn, Babangida ṣe yẹn, tọ́jọ́ lọ ṣe yẹn, meeting àbòsí náà ni. Bí Nàìjíríà ò ṣe ní pín, bí kòkó ọbẹ̀ wọn ò ṣe ní fọ́, òun ló lọ bá ṣe.
Lọ́mọ ọdún mélòó? Ní ọmọ ọdún mélòó?
Olórí burúkú ni bàbá yẹ, ẹni tẹ́mi mọ̀ dáadáa ni, ẹni tí mo mọ̀ dáadáa ni. Kò wúlò lé, kò wùdá níta ni bàbá yẹ bó ṣe wà yẹ, ṣóye yìí. So bàbá yẹ, ẹ pa tiẹ̀ tí kò ẹ kò ná ẹnu Nàìjíríà mọ̀, ṣóye yìí. Tinubu akọ̀lẹ̀ sọ pé Tinubu ò da gbogbo àlè, mi ò gbá tiẹ̀, bàbá yìí ni ò bọ̀tẹ̀, mi ò gbá tiẹ̀, ṣóye yìí. Ṣùgbọ́n ṣóye yìí, Tinubu ó sì better ju Ọbásanjọ́ olórí burúkú yẹn lọ ní bàbá yẹn. Bàbá yẹn kò fẹ́ lọ síwájú fún ọmọ Yorùbá rárá tọ̀, ká máa ṣẹrú Fúlàní ni ní Ọbásanjọ́ yẹn, ká máa ṣẹrú Fúlàní ni, kò nífẹ̀ẹ́ wa rárá tọ̀, ṣóye yìí. Because báyìí kò nífẹ̀ẹ́ wa ni, a ní a fẹ́ lọ, àwọn international community ti bá wa dá sí ní ìsìnkú tó bá yẹn ká máa pín ní kọ́níkálukú máa lọ. Ìgbà yìí wọ́n ṣe wàá mú Babangida tó ti bá jà tó ń pọ̀ ta ní ìgbà yẹn ló ṣe wàá mú lọ́rẹ̀ẹ́ tó lọ́ ń ṣe meeting àǹbòsí, nítorí kọ́ balẹ̀ má gba oil well lọ́wọ́ wọn, ṣóye yìí. Bàbá yìí ò ní ìfẹ́ ọmọ Yorùbá ọlọ́lọ́mọ gan-an. Bóyá a máa béèrè ní dáadáa, bóyá àmọ́ tí wọ́n yá ẹ lọ bá sùn, wọ́n fi gbọ́ máa lè wá fún wa, ṣóye yìí. Because bàbá yẹn ṣe wọ́n ṣe ní àgbàlagbà lórí ilé ní lọ́dọ̀ tiwa, ṣùgbọ́n bàbá yẹn ọ̀rọ̀ èpè ní àwọ̀ ṣẹ́rí. Bàbá yẹn bó ṣe wà kí n tún sọ fún yín, òun ló pọ́ǹkù tèmi, ó pọ́ǹkù 3 years ago tó jí òun lówó tó dẹ̀ fìtínà bàbá yẹn. Ọmọ family kan náà ni o. Bàbá yẹn tún sá lọ sí England fún ẹ. Kí ni bàbá yẹn wálé fún tó wá ṣọdún? Wọn ṣe poison náà nìyẹn. Àdẹ̀mọ́kọ́ wọn náà ló wà ń bẹ̀ lọ́hùn, bàbá òṣì, bàbá kàrẹ́. Ṣé yín bàbá yẹn ò ń ṣèyàn gidi. Èmi mọ̀ dáadáa ni, mo mọ̀ délédélé ni, ẹni tí ó jẹ́ kí a family ní wá ìjẹ́. Mo kàn regret pé mo bá tán ni.
Ó dà, ẹ ṣeun gan. Ẹ jẹ́ kí Prince náà gbóhùn sókè. Prince, ẹ bá wa gbóhùn sókè. Ẹ ṣe bàbá wa, bàbá wa, ẹ jẹ́ pàtẹ́wọ́ fún yín. Prince, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ máa ṣe program lọ, mo wà nínú mọ́tò, mo wà nínú bọ́ọ̀sì.
Ó dà, ìyá wa Pan Africa, ẹ bá wa gbóhùn sókè.
Ah, ẹ wo, ọmọ èsì ti sọ̀rọ̀, ọmọ èsì ti sọ̀rọ̀. So gbogbo ntẹ́mi akànṣọ́ ń sìn ni pé ìran Haúsá náà gẹ̀rẹ̀ láyé wọn bàjẹ́, láyé wọn ṣe bàjẹ́, wọ́n pa wọ́n rẹ́ over 200 years ago. Wọ́n jẹ wọ́n tìrantìran ni. Wọ́n gba adé lórí ọba wọn, wọ́n di emir lé wọn lórí. Ó ní ṣètàn Sokoto yẹn ló fi ń control, ló ń dádé lé gbogbo ọba lórí níbẹ̀ yẹn. Wọ́n kúrò lórí yẹn, wọ́n tó gba governor mọ́ ọ lọ́wọ́. Wọ́n nà gẹ̀rẹ̀ náà ni. Gbogbo ń tẹ́ ẹlẹ́yìn ṣe, ẹ̀ ń gun Rolls Royce kiri nísìn, ẹ máa gùn. Nígbà tó bá ṣetán pẹ̀lú yín, ara yín á balẹ̀ ńkọ̀ọ̀kan. Wọ́n yanjú gbogbo àgbàlagbà wọn dànù kínníkínní àná. Ẹ̀sìn náà fi wọlé sí wọn lára lélẹ́yìí tó ti mú omi ẹ tó ti mú omi ẹ̀sìn mú tó lò, you know the way takia ló ń lò fún wa náà.
Ẹ̀sìn àgbákò yìí náà
A máa yí wa lọ sọ́tún, yí wa sọ́sì ni. Tàbá wà mí fún 2 hours.
Wèrè ni wọ́n, wèrè.
Orí kankan yẹn la máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Ah, àwọn tá à ń sọ̀rọ̀ yìí náà ṣe bínú ẹ̀sìn yẹn náà bí wá sí ni. A liberate ara wa ni now. How much ló máa cost yín láti ronú pé we have more than 10,000 religion lórílẹ̀ ayé?
Over 10,000 religions.
Yes, over 10,000.
Yes, I know.
Pé kankan nú ẹ̀, ẹ̀hẹ́n, ìkankan nú ẹ̀ ò lè gbé yín lọ anywhere. Ẹ wá mú kọ́tù àwọn kan, ẹ̀yin fi ṣẹ̀sìn, ẹ wá gbé sórí, ẹ̀ ń gbé láwà ní kiri. Mo sọ, ẹ máa target àwọn àfa olórí burúkú yẹn náà o. Gbogbo àwọn àfa wèrè tó ń bẹ́lẹ̀ Yorùbá, ẹ máa target wọn o. Ní tó bá ti ń sọ̀rọ̀, ẹ máa wo ṣẹṣẹ, ẹ máa wò ṣẹṣẹ, ẹ máa wọ̀rọ̀ ẹnu ẹ o. Wọ́n ń kóyàn jọ o, wọ́n ń indoctrinate àwọn èèyàn o. Wọ́n ń bọ́ ọmọ yín sùn o, wọ́n ń bọ́ ọmọ yín ṣèyàwó kẹrin, wọ́n fi wọ́n ṣe fàájì o. Ẹ la ojú yín, olórí burúkú ni wọ́n o. Bọ́n ṣe bẹ̀rẹ̀ ní North nìyẹn o. And at the end of the day, wọ́n pa gbogbo rọ́ọ̀tì, wọ́n pa wọ́n run ni. Ọmọ Haúsá ò lè sọ̀rọ̀ kó nìsín.
5% wọn tó ẹ̀ṣẹ̀ ń jáde pé àwọn kò ṣe Fúlàní, Haúsá làwọn. Ẹ̀rù ariwo campaign after election ni. Ikú ti pa wọ́n already, ikú ti pa wọ́n. So tá a bá fẹ́ kíkú pa ìran Yorùbá, àsìkò tá a ní láti fi kẹhùn sọ̀rọ̀ lélẹ́yìí. Tá a bá ti kẹhùn sọ̀rọ̀, á kẹtọ sáré mọ̀nàkàì. Àfàìkẹtọ sáré wa, òun náà la wà lẹ́nu ẹ̀ yìí. Ọmú ìyá arúgbó tó yẹ kọ́ máa fún lówó kọ́ ẹ máa mọ ògì kẹ́ ẹ máa fi sán kọ ẹ́, wọ́n mú ọ bẹ̀rẹ̀ sí.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní nàyà oníyà.
Wọ́n bẹ̀rẹ̀ sí gé pẹ̀kẹ́ á dẹ̀ wà láyé. Ẹ̀yin ọmọ Oòduà sì wà láyé. Ẹ sì wò pé ẹ tí ò ti kàn yá mi, tí ò ti kàn family tèmi, kò sí ní tó kàn mí. Irú eléyìí tó ń sọ̀rọ̀ yìí sìn, ó lẹ́gbọ̀n Sàká kú, wọ́n mutilate Sàká, wọ́n bẹ yẹ́kẹ́yẹ́kẹ́. Ó ní media ń parọ́ náà. Ṣé media ò wá parọ́ lóòótọ́? Ṣáà mọ̀ pọ́n gé Sàká? Ta ló mọ̀ pé Sàká kú? Ìgbà tó bá máa gé orí ìyàwó tiẹ̀ náà lójú ẹ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ìgbà tí Fúlàní bá máa wọlé, tí ó gé orí ìyàwó tiẹ̀ náà, tí ó gélé lọ́wọ́ pé orí ìyàwó rẹ̀ rèé, ẹ̀yin gbò bá gbélé lọ́wọ́ tó yẹ kó fi dágà já okùn ẹ̀mí tó náà lọ́rùn, tó ń gbé dé lúùtù àbí bo ni hospital tó súnmọ́, tẹ́jẹ̀ rẹ̀ jò dànù lórí àga, tó ní ẹ̀kọ́ lọ wá report wá, police report, tẹ́jẹ̀ rẹ̀ jò dànù.
Ṣáà mọ̀ pọ́n pàtàkà. Ṣáà mọ̀ pọ́n
Gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ yẹn, media ò ní gbé kankan nú ẹ̀. Ìgbà yẹn la fi máa mọ̀ pé lóòótọ́ media ń parọ́. Over 300 èèyàn náà lọ sún ní Benue, over 300. Ó ní láti take VDM láti lọ ṣe fídíò kó tó di pa àmọ̀ pọ́n sun àwọn èèyàn bíi 300 kílẹ̀ tó mọ́. Now, fídíò yẹn, béèrè lọ́wọ́ VDM pé ibi tó post ẹ̀ sí online, gbogbo orí íńtánẹ́ẹ̀tì ẹ̀ lè rí fídíò yẹn mọ́, tó ń fi odidi ẹran yẹn hàn wá báyìí pé ó yẹ wo bí eégún ṣe jóná.